Welcome to GISTUBE TV, your home for everything entertainment. We bring celebrity lifestyle news, happenings across the world. We bring to you social events, anything at all that interests you. You're going to find it on this channel. Just go through our content. You will become glued. I promise you that. So subscribe already and click on the bell button. That is what is going to notify you of updates and interesting gists like this one when we have them for your viewing pleasure.
Kò ní dá fáwọn tó ní ẹ, kò ní dá fáwọn tó bí ẹ, ò ní jèrè àwọn ọmọ tó bí. Nígbà ọ̀rọ̀ yóò ti ẹ̀kọ́ ó dá sí, ọ máa kú, ọ máa ṣọkú mọ́ ẹ lójú ni.
Idris Okuneye and Habeeb Okikiola have each other by the truth. Truth. See, you don't know who these people are. Let me call them what you know them as, so you'll be very familiar. Don't log off yet. Yes, Bobrisky and PORTABLE are still at each other's throat and dragging each other over Bobrisky's being awarded the best dressed female at the movie premiere that happened very recently. And in this video, we're also going to talk about Femi Adebayo's influence in all of this. Yes, you might be wondering how this man who has 10 AMVCA nominations for his movie Jagun Jagun is being dragged with cross-dresser and PORTABLE into their matter. Well, Femi Adebayo was the person that announced that the award was given to Bobrisky at that event, and he got a million naira. Right, that angered a lot of persons because they felt it was disrespectful to the women folk and the females that were actually represented there.
Olórí burúkú ológo àná aṣièrè èmi já àwọn olórí burúkú tó ń gbé kiri ni àbí jẹ́mi àbẹ́mi já olórí burúkú tó ń fún lówó ni ayé jẹ́ máa bàjẹ́ ni ayé ìyá ẹ̀ bàbá ẹ̀ ogun yín ẹ máa ṣòfò ni olórí burúkú játijàti aṣièrè èmi á gbé ìyá ẹ̀ ọ̀ní rí ẹ mọ́ màá gbé ìyá ẹ níbo ló ti lọ ṣèbọ́ gbé ọ tiẹ̀ mọ́lẹ̀ ọ rìlíìsì ẹ ni èmi á gbé ìyá ẹ ọ̀ní rí ìyá ẹ mọ́ àbúrò burúkú ni ẹ ta ló ń bá fà á ò ní jèrè èmi já àwọn ibi tó ń gbé èmi gbé ní ibi pínọ̀kì mò ń gbé lọ gúgú iye tó ń ta pínọ̀kì ilẹ̀ ń pínọ̀kù over 460 million àbúrò burúkú yàrá ìyá ẹ èmi já ibi tó ń gbé tó ó dàbí ó ṣà ni kò ní dá fáwọn tó ní ẹ kò ní dá fáwọn tó bí ẹ ò ní jèrè àwọn ọmọ tó bí nígbà ọ̀rọ̀ yóò ti ẹ̀kọ́ ó dá sí ọ máa kú ọ máa ṣọkú mọ́ ẹ lójú ni. Aṣèrò olórí burúkú orí mi tí mo bọ́ sí Polanco sáìnì mi olórí burúkú ara ẹ lọ sẹ́ni DM sí wọn kọ́ sáìnì ẹ olófo aláyé bàjẹ́ ìkan wọ̀ ọ̀lẹ́ tí bá ráyè títí ẹ máa wú ẹ máa tún gbé ìyá ẹ ò ní kúre àwọn ọmọ tó ń bí kiri tó ń bí kiri tó lè tọ́ wọn ọ máa ṣókú mẹ́ lójú ni aláyé bàjẹ́ àwọn ọmọ billionaire ń sọ̀rọ̀ àwọn ọmọ gidi sọ̀rọ̀ àwọn ọmọ ghetto àwọn ọmọ get inside bíi tiẹ̀ náà sọ̀rọ̀ àwọn ọmọ dirty boy bíi ti tiẹ̀ olóòórùn tó kì í fọnu ó ń sọ̀rọ̀ ìyá ẹ̀jẹ̀ máa gbé ẹsẹ̀ gbẹ̀yìn ni.
Bá tiẹ̀ jẹ́ where you wan send me go where I never go you dey mad? No be you dey do bad thing, no be you dey fuck man to man, dey fuck, you dey use your dick. God create you, you have dick. Brother, you are my brotherhood, you have dick. Bro, you turn yourself to woman, you are not fucking man to man, are you fucking crazy? Ogun kill you, Bobrisky. Ó máa ṣẹ̀wọ̀n, abóyáwèrè. Me, I'm uploaded. Mo máa cast you, I will cast you. I will casted you. Ipe o máa ń dòdì ni. God create you, na man you be. Olórí burúkú. Ó ní jèrè. Olórí burúkú, adódì. You use money do Bobrisky. You use money do yansh, money do face. Congo collect best female. Ṣóbìnrin ni ẹni. Jẹ́kọjá ẹ sí wòwò, ṣó lè sí gẹ̀? Can you gbé gẹ̀ẹ́sì ni? Can you open your chest? Olórí burúkú abirùn. No be abirùn ló yẹ. Yansh no be yanyanshi dem dey fuck wey dem dey give you money ni àbólórí burúkú ni a máa kọ́ọ̀sì ọlọ́pàá máa gbé ẹ. Who you know? People wey you know wan know me. Me, I'm a star. I'm a hero. I'm a man. Manhood. I have my manhood, young brotherhood. I don't change myself. So I'm proud of myself. I'm a man. I'm a guy. Aboloyibu, you call me dirty nigga? Olórí burúkú no be you dirty, your mind dirty. Olórí burúkú devil. Angel of angel send àwọn angel of devil lọ send ẹ̀ wá. Devil, devilish. Bobrisky, devilish. Kí ni àwọn ọ̀ràn àwọn ọmọ ẹ fẹ́ máa sọ olórí burúkú? Man wey turn himself to woman, come go collect woman award, ó ti káàsì. Ó fowó ṣòbò ni àtòkó okóló ẹ̀ ń díẹ̀.
Burúkú ni ìyálà ìyá ẹ̀. Ìyálà ìyá tó bí ìyá ẹ̀ olórí burúkú ni. Jẹ́ ń sọ bóyá olórí burúkú ọmọ, jẹ́ ń sọ fún ẹ lénìí. Àwọn ọmọ tó bí òótọ́ wọn. Ṣẹ̀bẹ́ṣẹ̀bí kan níyàwó lára àwọn ìyàwó ẹ̀ sì jáde tó sọ pé 150 lórí burúkú ọmọ òfò ara ẹ ló sẹ́ndì láti bí oṣù mélòó.
So some of their colleagues actually spoke, and the one that is that those people that have voiced out really hard has been PORTABLE and Dayo Amusa. In fact, Dayo Amusa and Femi Adebayo's wife are dragging each other currently at the moment, yes. But in this video, we are also going to delve into it, and if anything other thing happens, I'll let you know about it. So PORTABLE came dragging BOBRISKY, saying, you are male. Why would they even give you that award? You went to pay money to get your breast done and your bum done, but we both know that you have male genitalia, you have male organ, and you're sleeping with your man, you are sleeping with a fellow man, whatever, whatever. You should be arrested. It is illegal in Nigeria, the country, and all of those things. Now, BOBRISKY messaged PORTABLE on Instagram and cursed him. Like, it's not like abused, cursed, lay curses on him and his children, such that PORTABLE's wife, one of PORTABLE's baby mamas, not wife now, had to come for BOBRISKY to say, you can pick whatever bone you want to pick with Okikiola. That is PORTABLE. Don't involve his kids. They did nothing to it. But BOBRISKY went for PORTABLE's mother, his children, himself, his career, his finances, his life, insisting that he was going to die a horrible death, he was going to die. You know, it was really terrible, the things they said to each other. But in all of this, the one thing PORTABLE insisted on is, you are spoiling this coming generation. We don't want them to think this is normal. We want them to know that this is an abnormal act and nobody should try and follow your footstep. To which BOBRISKY accepted and said, okay, yes, I am spoiling the next generation, but tell me if whatever you're doing can afford you the luxury of a 240 million, 250 million naira G-Wagon, or a house in my estate that cost about 60 million naira to rent. You know, that's what BOBRISKY just kept insisting. So it was really wild between BOBRISKY and PORTABLE. Both of them called each other unprintable names, and BOBRISKY said, you know what, you think you have people in Abuja. I am going to still refer to Femi Adebayo, Dayo Amusa, Alhaji, that's Femi Adebayo's wife, in this video, but I just want to take it one by one, and I will also talk about some other persons who have responded and their reaction to BOBRISKY. We can all agree that a lot of persons feel it's wrong that BOBRISKY got this award, yes. So PORTABLE now said, we are going to arrest you. There's nothing you can do about it. All these people you think you have, all these people you think you know, who are protecting you, who are telling you go on, you can continue doing what you want to do, you're safe. All of them will, at the end of the day, still turn their backs against you. By the time all of Nigeria calls for your arrest, they will have to do well by the citizens and not just their personal and selfish interest at some point. That was all PORTABLE kept insisting. It was wild and fun to just listen to the back and forth between both of them. So now let's move on from that. Some other persons are saying, in as much as we are looking for fingers to point, we should not point fingers at Femi Adebayo. This guy merely announced. You can't say, oh, Egbon, you are the one that's going to take the announcement and declare the winners. There are some persons that are judged, and some persons are even saying some of the judges are female. So for females themselves to want to judge through and through, and they should say that, oh yes, we female category, they dropped BOBRISKY's name and they all collectively agreed and said, okay, let's judge him also. And for them to even put him in the ballot or in the lot of persons that they are going to judge, it shows that this female already accepted him. You guys cannot keep calling him for events. You guys cannot keep honoring him, regarding him, taking his invites, inviting him, and expect that when it is time to, you guys can now choose when to associate with him and when not to associate with him. You know, females calling him sis, calling him best friends, you're already perpetrating that also, right? So that's what some persons are saying. So they are saying don't come for Femi Adebayo, and that's what Femi Adebayo's wife also has said. She has even especially come for Ma'am Dayo Amusa. Remember I told you that Dayo Amusa was very vocal about the whole situation, saying that it is very disrespectful to the women, very disrespectful to even the men that that man did it, and also to the announcer, saying you are just a terrible person. It just shows the state of your heart for you to decide that, okay, although you're fasting, This is not against what you can say. If they say we want you to announce it and you see it, you should refuse to announce. But also, if it's something that was in an envelope and he did not even know who it was until he opened the envelope, you can't expect him to in that moment just drop everything and walk out. And they will say, wow, it's because Bobrisky was awarded best dressed female when he was not the one that judged. It's not his money that they are giving this man. Does not mean he associates with him or that he condones what he does. But Iyàn Aladuke with Adebayo's wife has said, shame, you are all quick to bring people down. How does the person who presents an award be blamed for it? So if AMVCA gives an award to someone you believe is not deserving, you blame the presenter of the award and not the AMVCA or judges? Where are your brains? Well, I don't blame you all. I blame the so-called colleagues, enemies disguised as friends, who find it easier to publicly call you out at every opportunity rather than putting a call through to you. Femi is damn too hardworking and supportive. Madam, Karma will visit you soon because you know Femi was only asked to present. Your call out was definitely intentional and hypocritical. To which Dayo responded to say, it's cool to want to defend your own, Aladuke. I respect you for that. But throwing banter only shows how shallow-minded you are. He has to own up to it, take responsibility for his actions and do the needful. No one is an enemy in disguise. Hypocrisy doesn't exist here. I said all I said and I stand firmly on it. Don't push this too far. Iyan now responded, sorry, Aladuke now responded saying, Dayo, you are an hypocrite and evil-minded. Just this morning, you were apologizing to Femi on the phone. You claimed you didn't mean it the way it was interpreted and that you will do a video to correct that. But of course you lied. Who God has blessed, no Dayo can curse. God is bigger than you. So at this point now, it's like it's the battle of the women. Because this is moving from PORTABLE and Bobrisky. I mean, PORTABLE and Bobrisky have their own going on. Bobrisky never responded to Dayo Amusa, just responded to PORTABLE because he said that PORTABLE, you know, on this channel, sometimes when I want to talk about this particular individual, I say I don't know what to refer to the person as. But at this point, I think I'll just keep using the term E, because lots of persons have accepted that you are anatomically a male, regardless of what you put out, in appearance, physically, you are male. So I'm just going to use the word to describe the male gender to describe Bobrisky. So Bobrisky said he responded to PORTABLE because PORTABLE was following him. And PORTABLE said, I only followed you because of your DP, of your Instagram profile. You put a picture of a female, so I thought you were female, until I started following and I realized that, oh my goodness, this is an homosexual and I don't want to be associated with one. So is this homophobia, or is this, are we against trans people? Is this transphobia? But he is not this, he's not trans, he's still male. So are we against cross-dressing? What exactly is the problem that we have with this man? So we would not have to even judge it at the end of the day. I would like for you to, in the comment section, describe it. What is Bobrisky? Is he male? Is he female? Is he she? Is he trans? Is he a cross-dresser? Is he a male? What do we refer to him as? I'm just quite interested in knowing your opinion.
Àláyé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti ọ máa pa ẹgbẹ́ yìí ni kọ́dé tì ní sílẹ̀, ọ máa pa ìjà ẹgbẹ́ yìí ni, ọ máa pa ẹbí ẹran ni. Olórí burúkú ní pé wọ́n ọ̀tọ̀ ẹni, ó ní pé gbogbo ẹ̀rọ fẹ́ máa bá sọ̀rọ̀ ẹni àwọn ni èèyàn kan máa kọ́ ẹ lọ́gbọ́n. Lórí burúkú ọmọ òfò òré yín ẹ̀ bó ṣe rí ni. Ọmọ ọdún mélòó ni ẹ? Ọmọ ọdún mélòó ni ẹ téyìn ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Igbó ti ba yí ẹ jẹ́. Àwọn ẹgbẹ́ yẹn ya tàtú gidi pẹ̀lú owó gidi, ó tàtú ara ẹ, ó lówó gidi náà. Wọlé tó ń gbé, ó dàbí ilé shrine, ilé tó ti ń ṣoògùn, ilé tó ti ń ṣoògùn. Ó ò ní kú síbi táṣọ ẹ wà, ó ò ní jèrè. Ipe ọ̀rọ̀ yóò ti ẹ̀kún ẹ̀ lọ síbi tó wà ní kò ti report, ibi tó bá wà ní.
Na me you wan drag? If you drag me go anywhere, we go settle am. You dey hear? Na you dey go lock ìwọ ẹran okùn, ẹran okùn tó yẹ kó so lókùn pa. Bobrisky, ó yẹ kó so yẹ lókùn pa. Ó wà nínú àwọn tó bá yé jẹ́ olórí burúkú. Can you gbé gẹ̀ẹ́sì ni? Who born you? What's your surname? Give us your date of birth. Mo see whether na man abi na woman you be. Ogun kill you. One go, you say you go call me, make dem go lock lock you. Abolórí burúkú ni ẹ. People wey you know dey fall for me. I want those people wey you wan know. I'm a star. Star don't beg to shout. Olórí burúkú, did I message you? You message me, you go post. Olórí burúkú, you go collect woman award, na im make me fire you. One spoiler.
Mò ń bàjẹ́ lọ́wọ́ kò wọ́n bí ìyá ẹ̀dá Lọ sí Àbújá, lọ report mi. Mò ń bàjẹ́, mò ń bàjẹ́ náà nìyẹn. Ó yá, lọ report mi. Mò ń dúró díẹ̀. Ó kàn ń rojọ́, ó kàn ń send voice note ni. Èmi á block ìyá ẹ̀ dànù sí i. Ṣé mo follow ìyá ẹ̀ ni? Wọ́n ló follow mi náà, mo mọ ìyá ẹ̀ rí náà. Wọ́n ló follow mi náà. Ò ní jèrè. Lọ report. Ó dáa, mò ń bàlù jẹ́ àbí? Mò ń bàtà jẹ́, mò ń bòde jẹ́. Lọ report. Tó bá report, ò ní kúre. Wọ́n máa gbé ẹ̀kú ẹ̀ wá sílé wá sùn wá sí ẹ̀ ni. Olórí burúkú máa ṣàǹfààní. Ìwọ lọ́rọ̀ lẹ́nu ni. Ìwọ lọ́rọ̀ mi lẹ́nu náà. Ìwọ aṣièrè.
Ìyálà ìyá ẹ̀ Bobrisky jẹ́ ń gbé ẹ débẹ̀. Are you married? Who marry you? Who born you? Post your surname. Post your mother, post your father, post your relative. Ogun kill you. Are they proud of you? I'm proud of myself. My family are proud of me. Ogun kill you, Bobrisky. I'm proud of my family. Ọmọ ìyàwó tí mo ní, ọmọ tí mo ní, ọmọ investment mo ní, ọmọ investor ní à. I'm not a mugun. Ogun fẹ́ pa ẹ́ ṣá. God don bless mugun forever. Bá tiẹ̀ pè mí mugun àbọ̀lọ́ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Come, I come from the trenches. I'm a king. I have money. I dey among the richest. Àbọ̀lọ́yìn burúkú ni ẹni. Who are you? Ta ló mọ̀? Ọgbẹ́ni ọmọ jẹ́yẹ́ ló kọ́ ọmọ nà yẹ́ ẹ̀pá máa jáyà sí wọ́wọ́ ọ̀gbẹ́ni kí ló kọ̀ wá? Gay ni ẹ, gay ni ẹ gbẹ̀ni Bobrisky gay. You are a gay. Àtẹlẹ́yìn burúkú ni ẹni, you are a gay. Tàbá mú ìyá ẹ̀ máa nà yẹ́ ẹ̀ pa. That place is ṣáà jẹ́ yesterday. Àmà jáyà sí wọ́wọ́ ni. Tàbá boko di ẹ̀ máa nà yá ẹ̀ pa wọ station ni. Ṣùgbọ́n any day wọ́n see you Bobrisky. Tàbá bá ọkọ.
Ipe ò ní gba èsì voice note yẹ. Àbólórí burúkú ni ẹ, bọ́lọ́ ti bí ẹ, bọ́lọ́ ti tó ẹ. Ìyá wo ló tó ẹ? Ìyá wo ló bí tó tọ́mọ òfò, tó tọ́mọ òṣì, tó tọ́mọ játijàti, tó tọ́mọ abirùn? Ibo ni olóòṣì èrè lọ́mọ ni? Èmi gan ò gbádùn. Mo ṣì lọ́ bí mi sí, ibo lọ́ bí ìyá ẹ sí? Àbólórí burúkú yẹn tó dáhùn package lórí Instagram, tó dáhùn package, ò ní kú re. Ò ní kú síbi táṣẹ wà. Àwọn ọmọ ẹ máa kú lójú ẹ ni. Ó máa fi ọwọ́ ẹ gbé gbogbo àwọn ọmọ ẹ sìn ni. Ipò ó sẹ̀ wá tọ́ mi wá bá mi yẹn, ikú ló máa gbẹ̀yìn láyé ẹ. Ọmọ òfò, eléyìí rúnrún.
Ìyálà ìyá ẹ̀ who follow you? I mistakenly follow you ni mo rò pé bò ní ẹnì. Èmi ṣe àròkè bóyá bò ní lágbègbè èmi ò mọ̀ pé òun náà pè Bobrisky àyè ní ibi òbó. Mo rí ẹ tó wọ pátá lásán tó wọ òbò pé òbò lèmi pè yẹ àbóló ìbùkún ni ẹ lọ sí Àbújá. We na Abuja boy, who no know us for Abuja? I start my career in Abuja, I'm a music. I do music for living. Ṣé òun gbé ògùn fẹ́ pa ẹ́ ṣá mi music ṣá ọlọ́fẹ́ bá ti yẹ ẹ jẹ́ ṣá. Ṣèbẹ́ nọ́bì Abuja dà àwọn ṣọ́ọ̀kì àwọn òkè ẹni máa ń dóòdì ẹ̀ àmọ́kàṣẹ́. Àwọn ọ̀gá ló máa ń dóòdì ẹ̀ àbí? Òkè I don't know people. Àwọn ọ̀bàyéjọ́ kè you accept say you dey spoil life. Àmàràn yẹn lẹ́wọ̀n. Say you accept say you dey spoil man, you dey spoil man, òǹdòdì òǹdòdì onídìí. Ọmọ àrùn ẹlẹ́wọ̀n. Ṣé mo pé you don accept say you dey spoil man to man? Oya, no worry. Abuja tó náà mọ̀ ẹ́ o bá okay, àwa you know people for foreign, they know you for London, America.
Olórí burúkú, ó ṣe unfollow mi. Ó ṣe unfollow, ọ̀rọ̀ dùn. Olórí burúkú ajá ti jàti. Mi ò follow ẹ because mi ò lè follow ẹranko. Ẹranko ní ẹ̀ náà, ó ní dọ̀tí ni ẹ. Ó ní olówó lọ́wọ́. Mọ́tò wo ló ń wà? Ṣó ti rówó ra G-Wagon 250 million? Ṣó ti rí owó ra G-Wagon 2020 latest G-Wagon 240 million, 250 million? Ṣó ti rówó rà? Wọ́n bí ìyá ẹ̀dá. Gbogbo ilé ẹ̀gàn ò tó yẹ bẹ́ẹ̀. Ilé tó ń sùn gan ò tó bẹ́ẹ̀. Olórí burúkú ọmọ òfò, ìwọ fún máa sọ̀rọ̀ sí èmi. Ìwọ ọmọ játijàti. Mo ti bẹ́ẹ̀ screenshot follow mi, màá bẹ́ẹ̀ post sórí page mi. O follow mi ni mi jẹ́ follow ẹ̀ padà. Mi lè follow olóòórùn ara ẹ̀. Ó dọ̀tí, olóòórùn ni ẹ́. Olófo, ó fún mi ní best female dress lọ́pàá ara ẹ̀. Lọ fokùn sí ìyá ẹ̀ lọ́rùn kó lọ́pàá.